Tẹ́ ẹ bá lọ ẹ̀yìn ẹ̀ ní dé, n ò bá ẹnikẹ́ni sọ̀rọ̀.
A lè dá mọ́. Jẹ́jẹ́ ẹyẹ tẹ́yẹ tí ń lọ lánàá tí ń lọ pàdé rẹ̀. Mẹ́bẹ́ mi lẹyẹ tí mò ń lọ, tí mò ń lọ pàdé mi. N ò sì gbọ́n o, bẹ́ẹ̀ ni n ò fara kan o. Tọ́ pé ń lọ, n ò ní padà. Mo wá wí fún ọ báyìí pé mo ti padà dé o. Ntọ́ bá fẹ́ sí i. Ntọ́ bá
Ìwọ lẹyẹ tó kọjá wájú ilé mi tí ń dún sí o sí o sí o. Nígbà tí ìgbà ẹlẹ́yẹ bá.
Wọ́n ní ọgbẹ́nu rẹ lọ́wọ́. Panu rẹ mọ́, àwọn wo ní dún sí o sí o? Àbọ̀ fẹ́ kankan sí o sí onú rẹ ni.
Lẹ́mi náà.
Bẹ́ẹ̀ni.
Èmi náà kùn bí kan.
Ẹ ń jẹ́ àwọn bí ọkùnrin.
Mọ kùn bí kan.
Ọmọdé ẹja wo bí
Ìkéré labẹ́rẹ́ kéré o, kì í ṣe bíbí fàdí ẹ̀.
Ọmọ àmúra àjà.
Ẹyin kí ló fi bí pè náà? Ta ni ó gan?
Ó yá, pátó ọwọ́ rẹ kọjá yìí.
Ṣé èmi náà?
Bẹ́ẹ̀ni, mo fẹ́ rí ọ, mo fẹ́ mọ bí ọ tó. Mo fẹ́ mọ bí ọkùn sí. Pátó ọwọ́ rẹ kọjá yìí.
Ọ̀dà kò burú, wọ́n sì fira mi hàn ọ́. Ṣakí ló lóró, Àwùjalẹ̀ ló lẹ́gbẹ̀ẹ́, Ìjẹ̀bú ló láṣẹ, àti Ṣakí, àtọ̀rọ̀, àtàwùjalẹ̀, àtẹ̀gbẹ̀, ọmọ ìyá kan ni wọ́n ń ṣe.
Ọlọ́mú àtòbòjòrò, ọlọ́mú àtòbòjẹ̀dẹ̀. Wọ́n ní ká má dòró ẹlẹ́dòró, wọ́n ní ẹ má kóso láì lóró, ẹ kóso kòróró, ẹ fapadà, ẹ fẹsẹ̀ dá, ẹ fi gbogbo ara dá gbadigbadi, ẹ ránṣẹ́ sí òdì méjì kó wá gbé yín. Òdì méjì ní kínú ṣe kínú múlẹ̀, ẹ lájẹ́ ògbọ́dọ̀ jò.